Rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
أيها المستمعين الكرام، أحييكم بتحية الإسلامية المباركة. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba alágbára, ọba tó fi ìmọ̀ ṣàgbédé àyíká ara rẹ̀. Tọ́lọ́run bá sọ, tó bá sọ bọ̀, àbáwọn onímọ̀ tó bá sọ̀rọ̀, tó bá sọ wọn, Allahu a'lam. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí gbogbo ẹ ń gbọ́ wa dáadáa. Tẹ bá ń wò wá, kẹ́ mọ́ gbọ́ wa pẹ̀lú làákàyè, ẹ sì máa bá wa ṣíà prógrámù yìí. Ẹ̀kọ́ la fẹ́ kọ́ láàárọ̀ yìí. Ṣé rí Islam? Islam nídìí ìwòsàn. So a sì gbọ́dọ̀ mọ ní tí kálukú gbé dání. Ìyẹn ni ó fi àyè lẹ̀ táfi mọ̀ pé àwọn tó ń fi lára sọ̀rọ̀, àwọn tó ń fi kíta sọ̀rọ̀ nínú Islam, á dá wọn yàtọ̀. Àwọn tó bá níṣẹ́ tó fẹ́ ṣe fún Islam, á dá wọn yàtọ̀. Oríṣiríṣi ìlànà ètò ní Islam gbé dání. Kéèyàn kọ́ mọ́ ń kéwú nímọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀sìn, ká dá lè kéwú kalẹ̀, iṣẹ́ ni ó dúró. Ṣùgbọ́n ní gbogbo ilé kéwú, ó ní àwọn syllabus tí kálukú ń treat. Ẹ̀rí pé mo sọ fún ẹ jọ̀ọ́, gbogbo ẹ tẹ̀ ń gbọ́ wa, mo fẹ́ kí ẹ bá mi comment pé ǹjẹ́ kí ní yẹn ń clear. So tó bá ń clear, ẹ máa bá wa share rẹ̀. Mo fẹ́ ṣe àpèjúwe ìlànà tá a lè fi ṣe ìtúsílẹ̀ fún ènìyàn tó bá ní spiritual attack, bóyá àlìjànú wọ èèyàn lára. Ìlànà wo làlìjànú fi máa ń wọ èèyàn lára? Àkọ́kọ́, ẹ jẹ́ á máa tọ́jú ilé ìgbọ̀nsẹ̀ wa, ká sì máa tọ́jú ara tá a bá tọ̀. Ẹjọ́ gbẹ̀yìn olólùgbọ́ mi, ẹ máa bá ń click love and like, kẹsì mọ́ sí àrẹ. So tí kálukú gbé dání ọ̀tọ̀ọ̀tọ̀. So àwọn syllabus mi lè má sí nílé kéwù tí kò sínú. Ó dàbí pé kí níyẹn ò
Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀.
So ntí kò bá sí nílé kéwù tí kò túmọ̀ sí pé ó di haram. Kò sí nǹkan nílé kéwù tí ẹ̀yin ò tí tiẹ̀, kò túmọ̀ sí haram. So nínú àwọn nǹkan táwa ń ṣe lọ́dọ̀ wa ń bì, lẹ́yìn ìgbà tá a bá kọ́ yẹn ní ìmọ̀ ẹ̀sìn, à ń kọ́ yẹn ní tawhid, a dẹ̀ ń kọ́ yẹn ní mẹ́ẹ̀sìn, à ń kọ́ yẹn ní mọ̀ fíkì náà ò sọ́rífò, gbogbo ẹ̀ là ń kọ́ yẹn tí mo dẹ̀ ṣe tíra lórí ẹ̀. So a dẹ̀ ń kọ́ yẹn ní ìmọ̀ bí yẹn ṣe lè ṣe wòsàn, bí yẹn ṣe lè dá dúró. Òun ló fà á tẹ́ ẹ̀ fi lè rí èmi Ṣéwù Abdulrasheed agbára omi lọ́dọ̀ ẹnìkankan láti wá ràn lọ́wọ́ kan. So ọ̀dọ̀ Ọlọ́run ni mo ti ń wá ràn lọ́wọ́. Bólówó ṣe pọ̀ tó ní Nàìjíríà yìí, mo ń ṣàdúrà fún everybody, mo dẹ̀ like everybody, mo dẹ̀ nífẹ̀ẹ́ everybody, mi ò dẹ̀ pẹ̀gẹ́ everybody, inú mi dẹ̀ dùn sí everybody. Ṣùgbọ́n ntọ́lọ̀ ń ṣe fún wa, ntá gbé dání, ó kọjá ká mọ bàbá kẹ́ẹ̀pẹ́ o, bàbá kẹ́ẹ̀pẹ́ o, àtúndé o, ẹ̀ a nídìí nǹkan kan o, a nídìí ìrànlọ́wọ́ o. Kódà tó fi lórí program wa tá à ń sponsor nínú ààwẹ̀ látọ̀dún tá a ti ń ṣe, à ń lo TV, à ń lo rédíò, àkan olówó kankan lára pé dákun ẹ̀sà àfẹ́ tó bá gbọ́ wa, tó pè wá pé a ní interest láti ṣèrànlọ́wọ́ fún yín. Kí ló fà á? Èèyàn dá dúró. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, sẹ́ ń gbọ́? Ká tó nípa wọnú ẹ̀kọ́ mi ní fẹ́ ká wọnú ẹ̀kọ́ tán, gbogbo ẹ má ṣe kàràràrà. No. Ṣé rí, tí a bá yọ ọwọ́ ìwòsàn àbí ìtúsílẹ̀ kúrò nínú Islam, à ń tanra wa jẹ ni o, à ń tanra wa jẹ ni. Kí ọkọ kò lè kí ó tán, kó lọ kọ́ bíríkìlà àbí kó lọ kọ́ káfíńtà, bí ìgbà tí nǹkan wéèsì bí ọdún 8, 9, 10 lè kí ó kò dáa rárá. A gbọ́dọ̀ kọ́ àwọn ẹ̀kọ́ àkíkà. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sáwọn èèyàn, iṣẹ́ kéwú is like doctor, ṣùgbọ́n ọ̀nà tí kálukú yà sí ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ẹlòmíín wà, wọ́n lè jẹ́ pé wọ́n mọ̀ pé wọ́n káàkiri ní wáàsí, ọ̀nà tí wọ́n nù. Àwọn ẹlòmíín, wọ́n á jókòó, wọ́n á ṣe jálàbí, wọ́n á mọ túyàn sílẹ̀. Iṣẹ́ nífẹ̀ẹ́ tó bá qualify, tó mọ̀ nípa ẹ̀. So lára àwọn nǹkan téèyàn lè mọ̀ tó fi lè jòkó tó sì mọ wá bá, torí pé ṣètáàní ó mọ̀ lọ attack.
Sígbà Sàtánì kúkú yóò máa attack. Tó bá dé attack, àwọn kan gbọ́dọ̀ wà lé tó máa lé kúrò lára èèyàn. Ẹjọ́ só kílẹ̀ dáadáa tẹ́ ń gbọ́? So ká bẹ̀rẹ̀ láti bí tí àlìjànú bá wọlé sí èèyàn lára, àwọn àlìjànú yẹn wọ́n stubborn jura wọn lọ. Bá a ti ń ṣe é nísìn àti practicalize ẹ̀ lójú àwọn kí ó tán náà dẹ̀ rí bá a ṣe ń ṣe. So ṣe rí àkọ́kọ́, tí jíìnù bá wọlé sí yàn lára tán bá gbé wá báyìí, ó ní bẹ́ẹ̀ sì máa ka àwọn kí ó yẹn. Ẹ gbọ́dọ̀ ṣe ìdí ohùn. Mo fẹ́ fi ẹnìkan ṣe experiment nínú ọmọ kí ó kan. Ẹ wá, ẹni tó bá wà, òun náà hàn sáyé. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ fẹ́ lé jíìnù kúrò lára èèyàn, máa fi hàn yín o. Etí ọ̀tún rẹ̀ dà? Ǹtẹ́sí sẹ́mo pé ẹ ti mọ bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ lè ti gbọ́ ohùn mi báyìí, àbí? Ẹ rí pé mo ti ṣe ìdí ohùn tó jẹ́ sìn. Tí dínú ẹ bá ń gbọ́ ohùn yẹn, so àyà rẹ̀ ó mọ̀ já, yóò ti mọ̀ pé wàhálà dé. Ìbọn kí n máa sọ pé Allahu Akbar, Allahu Akbar, sádàlálàlá sádàlá, yóò máa farabalẹ̀, inú rẹ̀ ó máa dùn, yóò ra gbọ́ pamọ́. So láti sọ pé gbogbo nǹkan ó lẹ́kọ̀ọ́, ẹni tá a bá fi rán kò lè ṣe máa lọ. So gbogbo ẹni tó bá tọ́lọ̀ bá rán yóò mọ̀ nípa ẹ̀. Ó tún wá ní àwọn irinṣẹ́. So abatu soda ọ́ìlì ẹ̀ tó jọ original, lára irinṣẹ́ rúkìá ni. Safaran lára irinṣẹ́ rúkìá ni. Lẹ́yìn náà amber oil lára àwọn irinṣẹ́ rúkìá ni. So torí pé àwọn àlìjẹun burúkú yìí tán máa àtàkì àwọn èèyàn yìí, ẹlẹ́gbin ni wọ́n. Wọ́n kórìíra nǹkan tó bá mọ́ àbí nǹkan tó bá ń ṣéǹtì, tó bá ń dà wọ́n tó dùn, wọ́n kórìíra ẹ̀. So àsìkò tá a bá fẹ́ ṣe rúkìá yẹn, a gbọ́dọ̀ fi tùràrí tó jẹ́ olóòórùn, torí pé níta fẹ́ lé lára àwọn èèyàn, ṣètánì ni. So níta àkọ́kọ́ máa ṣe lè Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah. Tábà ti pè é, a sì á pèrún sí létí ọ̀tún, a sì pèrún sí létí òsì. Lẹ́yìn ìgbà tá a ti lo àwọn irinṣẹ́ yìí, ìyẹn ní habatu sodawo, habatu baraka. Ó yàtọ̀ síra wọn. Habatu sodawo yàtọ̀ sí habatu baraka o. Ó jọra wọn ni, ṣùgbọ́n ó yàtọ̀. Habatu sodawo tó habatu baraka tó. Ṣùgbọ́n tá a bá fẹ́ lé àlùjànnú gan tó bá sọ́bọ̀, habatu baraka ló dáa jù, tó máa jẹ́ ọ́ìlì ẹ̀. So ẹni tí a fẹ́ ṣe fún, a ti prepare kalẹ̀, a ti ka gbogbo àwọn orúkọ Ọlọ́run tá a kà, àwọn sùwárù kùrìsíù, a ti ka sí, a kà á pèrún sí kẹfà a ti ka afa síbùtò ànàmọ́ alákínà fún abàṣà wàhálà pẹ̀lẹ́ láti ìjà wọn náà, a ti kà sí, a kà àwọn nǹkan yìí mẹ́ta mẹ́ta sínú ọ́ìlì yẹn. Ọ́ìlì yẹn la máa fún ẹni tí àtáàkì dà láàmú, á fún un, á fi pa lórí.
Musọ́ọ̀.
Àwọn tá à ń pè ní musọ́ọ̀ títẹ́sìn, á fi pa lórí, á fi pa gbogbo ara, á sì wá bẹ̀rẹ̀ iṣẹ́. Á wà tọ́jú safaran. Safaran yẹn á jẹ́ ọ́ìlì, á fèsì lábíyá, abíyá ọ̀tún, abíyá òsì. Á wà máa pàṣẹ fún dínú ẹ pé ẹsẹ̀ ní kó gbà jáde o, torí ẹlòmíín wà tí dínú bá jáde nínú ara rẹ̀, ó lè fọ́ lójú, á fọ́ lójú gbé. Tó bá gbọ́ ojú jáde, kò ní rí nàmọ́ láyé. Ẹlòmíín tí dínú bá jáde lára ẹ̀, ó lè gba etí jáde. Tó bá gba etí jáde, kò ní gbọ́rọ̀ mọ́ láyé. Ẹlòmíín tó bá gba ẹmú jáde, kò tún fi mú gbóòórùn mọ́ láyé. So tó bá gba ẹnu jáde, ẹlòmíín lè mọ́ fẹnu yẹn, ó lè má rẹnu yẹn fi sọ̀rọ̀. So ló fi já sí pé àwọn nǹkan wọ̀nyí, a gbọ́dọ̀ kọbi ara sí nínú Islam. Kí ṣe pé à ń kéwú, à ń lọ lè kéwú, nígbà bá lọ lè kéwú, tó bá lọ lè kéwú tó bá dé, kí ló fẹ́ fi ṣe? Wàá kọ́ yàbí táwọn àjẹ́ ò bá jẹ́ okọ́ yẹn gbọ́, táwọn àlìjànú ò bá fún ẹ ní àyè kó kọ́ yẹn gbọ́, tó bá wọnú ara ẹ̀ tán lọ tán jáde. Àwọn kan gbọ́dọ̀ wà ní ìṣáàjì pé kí wọ́n túyàn sílẹ̀. Àwọn tó wá túyàn sílẹ̀ yìí lẹ́mọ̀ wá attack pé ẹ wọn mọ̀ nípa ẹ̀sìn wọ́n ti ké àwọn sọ ẹnìkan sọ pé nígbà tí wọ́n ní Àtàyà níjàlè jámọ́lù.
Fi sámìl khiyat.
Ìsámìlì yáàtì ẹ́ ok, ọ̀tọ̀ ní bọ́ọ̀mù àbáṣì ṣe tu, ọ̀tọ̀ ní bíbélì màsíwì ṣe tu. Àwọn kan pè ní ọkọ̀ okùn tán fi di ọkọ̀ ojú omi, àwọn kan pè ní ràkúnmí, jámọ́lù júmọ́lù. So ntọ́ ọba mọ̀ nípa ìdákẹ́ àgbẹ̀ yòlìkí rúwà yòlìkí rúwà ẹ̀ Rafiu Darajati, Rafiu Darajati, Ọlọ́run ti ń gbé yàn ga. Ẹ wọ́n ní Rafiu Darajati, Ọlọ́run tó ga ó wà lókè, bó ṣe yí ọ̀nà máa mú tó ti yí ọ. Ntàwa bá sọ, àwa sọ ni. Ọlọ́run ọba ní máa gbé yàn ga. Tó bá ní báwọn ní tiẹ̀, ok, àwọn alùsùn náà bá jà máa wọ́n gbà pé Allah fi sàmọ́ yìí, àwa tún fi àgbà Allah fi kulli makan, gbogbo àyè lọ́lọ́run wa. Wọ́n máa sọ pé ọ̀dọ́ yìí nìkan pèsè no, kálukú lọ́lọ́run fún ní ìmọ̀ láàyè rẹ̀. So ìmọ̀ Kùránì, ìmọ̀ kan tó jẹ́dùn ní. Ẹni bá sọ pé ah, n tó wí àbí tó wí lọ́rọ̀, ó ti ponú. So kí ni mo fẹ́ yọ lò níbi tá a fẹ́ bá jáde pé rúkìá eléyìí lákòókò tí a bá wá ní ìpèníjà, bóyá kò rọ́kọ fẹ́, àbí kò ríyàwó fẹ́, àbí ó ní ẹran kórìíra, ọ̀tọ̀ tún ni àwọn àyà a tún máa padà sórí yẹn tọ́lọ̀ bá fún wa lórí ọ̀fẹ́, bóyá ní Sátọ̀dé lágbára Ọlọ́run, á tún kọ àwọn kílẹ̀ fún àwọn tí ó bá wúlò fún. So àǹfààní wà fẹ́ anybody, mo ti sọ rí, láti wá kọ́ ẹ̀kọ́ ẹ̀. Ẹ wá kọ́. Ó ní gbogbo òrùfù àbújádíà ló ní mọ̀lẹ́kà. Gbogbo àyàmù àsìkò yìí, ọjọ́ 7 tó wà ní ayé, ọjọ́ kọ̀ọ̀kan ní mọ̀lẹ́kà tiẹ̀. Wọ́n ní hawanu harili. So àwọn alátìlẹyìn lẹ́lẹ̀ olóko tó ń jẹ́ àwọn ràwádìá tó ń bẹ lágbèdè méjì sánmọ̀ sílẹ̀, olórúkọ tí wọ́n jẹ́. Àwọn mọ̀lákùlẹ̀kúlíwí tí wọ́n ń bẹ lókè, so olóko tí wọ́n ń jẹ́. Ìyẹn gbọ́dọ̀ nímọ̀ kó tó lè máa fọ́ gbáyà yìí pé ẹ wá sọ́dọ̀ mi. Bá a ṣe wà bí nìsín, a kì í jó oògùn bẹ̀tùmí ìtakò oògùn tí ì bá ṣe àrà bẹ̀tẹ̀ àwa ò kì í jó kò tiẹ̀ sáàyè ẹ̀ lọ́dọ̀ wa ń bí. So à ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ bí ẹ̀ sì lè dá gbé ayé tí ò ní máa ṣe fáìbára káàkiri, tí ó máa dá gbé ayé, tí ó sì máa jẹ́ àfáà. So torí ìdílé, Ọlọ́run alágbára yóò ṣàánú gbogbo wa. Ìlànà tá a fi máa gbà ṣe rúkìá, tí a bá ní spiritual attack, kò lè sí o. Ẹnì kan àti kà àwọn irinṣẹ́ àti ka tẹ bá rántí kí ni tá a kọ́kọ́ kà.
Abatu Sauda. Abatu
Abatu Baraka. Ṣùgbọ́n Abatu Baraka yẹn, ó tún powerful ju Abatu Sauda. So gbogbo ẹ̀ ní ẹ̀yin ọmọ kí ó náà ti mọ̀ tó dé sí. Ó ní iṣẹ́ tá a mọ̀ fi mọ́ wù wá nínú ìṣe àti sàfàrà, gbogbo ẹ̀ náà la máa sọ fún wa.
Amba.
La máa ṣe experiment ẹ̀ fún wa. So tí jíìnù bá wà lára èèyàn, tó bá practice ẹ̀ báyìí, wọn bí aláya jíìnù náà dà, ó máa jáde. Ọkà ọ̀pẹ̀rún létí ọ̀tún, ọ̀pẹ̀rún sí létí òsì. So kì í ṣe ká mọ̀ lọ́sẹ̀ sétí òsì, ìrun náà lọ́ọ́ pè. So ti yọ nísìn. So àwọn ẹlòmíràn ní ọ̀sẹ̀ ká mọ̀ no, ìrun náà ní ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mejì. So ọwọ́ aka kùrìsíù, ọkà lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀mejì. Ọkà ọmọ ọwúsà tẹ́yìnì yẹn ní kúlẹ̀ oṣù méjèèjì, ọkà ọ̀nà mẹ́ta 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 sí tọ̀ tí dínú ẹ bá sọ́pọ̀ ni o. So ọwọ́ asibútù
Àbàṣà wọn nà kúnlẹ̀ nínú
ibẹ̀ lẹ́tọ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ tí dínú ẹ bá sọ́pọ̀ ọmọ ìtún wà kí n ṣàpèjúwe fún ẹ. So tó bá jẹ́ pé ní tá a fi rán tó lè yí ohun padà, so níbi irú bíi ẹ mọ̀ gbà afọ asibútù ádámà alákínà abàṣà wàhálà kó ilé lára tó jà ó nà híru jẹ́ àdúgbàlà, híru jẹ́ àdúgbàlà, ọ̀tá Ọlọ́run ti ń bẹ lára alágbèjọba alágbèjọba kó máa jáde. So tó bá ń pretend, ẹ̀ tún gba lẹ́yìn báyìí. Híru jẹ́ àdúgbàlà afọ asibútù lẹ́mọ̀ ká ànàmọ́ alákínà fún abàṣà wàhálà kó ilé lára tó jà ó, ẹ máa sọ pé híru jẹ́ àdúgbàlà, híru jẹ́ àdúgbàlà, ẹ wí bẹ́ẹ̀.
Ikhrijadu Allah. Ikhrijadu Allah.
Ẹ wà máa bi ẹni léèrè pé ǹjọ́ dá mi mọ̀ tó ẹ pé jù nìyẹn tí jáde, kó jẹ́ ọmọ bíbí inú yín, kó jẹ́ ọmọ kí oyin yóò máa wòye báyìí. Ó lè máa sọ pé mo ti jáde o, mo ti jáde o, mo ti jáde o, ẹ tí nígbà fún ẹ wà bí léèrè pé kí lórúkọ mi.
Lórúkọ mi kò ní mọ̀. Ẹsẹ̀ tó á bẹ̀rẹ̀, ẹ máa ka afa àti bùtù yẹn, afa àti bùtù yẹn àti pòlísíwù ẹ máa kà lẹ́gbàá tẹ́ ti ṣe gbogbo àwọn ilé tẹ́ ti dáwọ́ ìbí sí lára. Tó bá stọ́bọ̀n jù bẹ́ẹ̀ lọ, yóò jáde. Ẹ wàá mọ kígbe, ẹ mọ̀ sọ fún ẹsẹ̀ ni ó gbà jáde o, ẹsẹ̀ ni ó gbà jáde o, tàbọ̀wọ́, ẹsẹ̀ ni ó gbà jáde o, tàbọ̀wọ́, ẹsẹ̀ ni ó gbà jáde o, má gbójú jáde o, má gbetí jáde o. Tó o bá gba ojú jáde, tó o bá gbetí jáde, iná ó jó ọ, ọ ní sinmi, iná ó jó ọ, ní gbádùn mọ́ láyé. Bẹ́ẹ̀ ti ń sọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú ayé Ọlọ́run tẹ́ ti kà, gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ń sọ ti dàṣẹ. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣe rúkìá, máa kírun déédéé. O gbọ́dọ̀ máa kírun déédéé, o gbọ́dọ̀ máa sin Ọlọ́run dáadáa. Torí jéènù yẹn, ó lè pajúdà sí ọ pé ní ìwọ tó kì í kírun, àṣírí tú ìlú ẹ̀ tó fẹ́ ṣe rúkìá fún. Ṣé ọ̀rọ̀ pé mi mẹ́ni ìwọ alábòsí tó kì í kírun, tó kì í sin lọ́run, ìwọ àfáà àti ìwé jẹ́nàbà yìí? Torí pé orúkọ Ọlọ́run tó ń kà yìí, tí wọ́n bá ti kà á pẹ̀lú ìdọ̀tí, ó máa against ẹ̀. Ó dàbí ìwọ tó jẹ́ kírímínà tó lọ fẹjọ́ èèyàn sùn lọ́dọ̀ ọlọ́pàá. Ẹni tó fẹjọ́ sùn tó àròjọ tẹ́jọ́ yẹn wàá fẹ́fọ̀ rẹ̀ tí wọ́n kó máa yí case dàlẹ́ ẹ lórí. Ó ní pé iṣẹ́ tá à ń wí àfihàn ni o. Ẹni tí wọ́n bá fi rán mọ́ dé díẹ̀ kó ń díẹ̀ lórí ìdílé. Ọ̀nà pọ̀ níbi iṣẹ́ àfá o, ọ̀nà pọ̀. Ní tí wọ́n bá rí ní kó o faramọ́. Kìíní kan ẹ̀rá fi ràfíì dára jáde sílé àrísì, Ọlọ́run tí ọba òkè ló wà sílé àrísì kábàkábà ẹni tọ́rọ̀ òye. Rafiu dára jáde, ọba tí ń gbé níga, Ọlọ́run ní òun ní Rafiu dára jáde, òun lọ́ba tí ń gbé yẹn lẹ́kọ̀ọ́ sùlẹ̀ àrísì, òun ló ní àga lálàsì, ó lọ bá wọn. Bọ́ bá sì ní pé wọ́n ti rí ni pé Rafiu dára jáde sùlẹ̀ àrísì yùlìkírú àmì àmúrí àlámọ̀ yẹ̀ṣà o, yìí máa ju ẹ̀mí. Nínú ẹ̀mí yẹn tàwíìdù wà ń bẹ, nínú ẹ̀mí yẹn àṣeyọrí wà ń bẹ tí ó jù fún ìwọ máa tú yẹn lẹ̀. Rúhà náà ni mo rò pé ń gbọ́. Alukuran ó pín yẹlẹyẹlẹ, bó bá ṣe yé wọ ní kò ṣe ẹ̀kọ́ máa àtàkì àgbàlagbà, kó máa lọ fẹ́ ṣe correction fàgbàlagbà, ọ̀ rí pọ̀ gbọ̀. Ẹran tí báwọn aṣáájú ṣe nìbọn ṣe correction fún bàbá kan tí ò máa lọ aláṣẹ. Bàbá yìí sì wọ́n pé ẹ fẹ́ ẹ ṣe ẹ̀yin ó tọ́ kéwú lọ́dọ̀ tiwa ni, kì í ṣe pé ẹ lè kó àwa kéwú. Àwọn bàbá yìí ò tó bẹ́ẹ̀, àwọn àfáà yìí ò tó bẹ́ẹ̀. Alọ́tún bá mi káàbà sọlọ́ àṣàánú fún wa. Nílànà rúkìá bó ṣe wà ní ẹ̀yin tí ẹ bá mọ̀ nípa rúkìá, ẹ̀já mi ẹni bẹ́ẹ̀ kọ́. Àwọn nǹkan táwa ń ṣe lọ́dọ̀ wa rèé látọdún tọ́lọ̀ ti gbé àdìde. Bí àbá wá sọ́dọ̀ wa, a ṣe rúkìá, irinṣẹ́, a ní irinṣẹ́ lọ́wọ́, ó ní irinṣẹ́. So àwọn àfáà yìí tán ṣe rúkìá fún yàn, sán ṣàṣeyọrí rí? Ṣé wọ́n ṣàṣeyọrí rí? Tó torí ìdílé ẹjá bẹ̀rù Ọlọ́run lórí gbogbo tá à bá ń ṣe. Alọ́mọ hadina fi má hadaita.
Àmín.
Mọ́tàwálà náà fi mọ́tàwálẹ́ta.
Àmín.
Alọ́mọ ansur lil Islam wal muslimin.
Àmín.
Allahumma asila shirka wal mushrikin.
Àmín.
Birahmatika ya arhamar rahimin.
Àmín.
Bila hawla wala quwwata
Illa billahi.